Ah, eléyìí má dẹ̀ tí wàá dójú ẹ̀ wò. Gbàsgbòs tó ń lọ láàrin Ọ̀kanlọ́mọ àti Àáfàá Saheed Shittu yìí kò máa ní part season film mà ní. Ẹ tí wàá gbọ́ báwọn méjèèjì bí wọ́n ṣe ń fi òun lẹ̀ fúnra wọn, tí wọ́n ń ṣàǹsọ pé kàn ń sọ fún kejì pé àyẹn kó búra, kó ṣépè, kó búra lórí gbogbo wàhálà tó wà láàrin àwọn méjèèjì. Eléyìí mà tún lẹ́tìkẹ̀. Ẹ tún já gbọ́ nǹkan táwọn méjèèjì tún sọ nínú phone conversation wọn yìí. Kẹ̀dẹ̀ máa bá mi fòpinion yín náà nípa ìsí comment. You are welcome to CrossblogX TV. Remember to subscribe, like, share and follow us.
Búra pé gbogbo tó ń kọ síbẹ̀ yẹn, bó ṣe ń attack ìyàwó mi ń bẹ̀ àti gbogbo tó ń kọ ń bẹ̀, tó bá mọ̀ ń pa ẹ̀, kí gbèsè ayé ẹ̀ dojúrú, sọ bẹ́ẹ̀.
Kí n tó búra sí lórí, kọ́kọ́ búra pé gbogbo tí Flashback, aleykum salam, tí Flashback, Be Wise, Don Didi àtàwọn péèjì yẹn tí wọ́n ń kọ́ ń pa mi, kọ́kọ́ búra pé tí ò bá mọ̀ ń pa ẹ̀, bíyàwó ẹ̀ ṣe kúkú gbóná, kí gbogbo àwọn ọmọ ẹ̀ náà kúkú gbóná, búra lé lórí.
Mi rò pé get tí mo sọ.
No, kọ́kọ́ wọ́n kọ́kọ́ búra pé tí wo ò bá ti mọ̀ ẹ̀ No, Saheed.
Ṣe sùúrù. Pé mi mo ní pé kọ́ máa ṣe sùúrù.
Ìwọ náà búra pé tí ò bá ti mọ gbogbo àwọn péèjì yẹn, pé bí ìyàwó ẹ ṣe kúkú gbóná, kí ìwọ náà kúkú gbóná àtàwọn ọmọ ẹ.
Ìyàwó tèmi ò kúkú gbóná, ṣàfàrẹ báyìí.
Ó yá, sọ ohun tó fẹ́ sọ.
Ṣe sùúrù, ṣe sùúrù. Ṣé o mọ̀ pé mo ti dì wọ́n mú?
Wọ́n ń gbọ́ ẹ.
Gbogbo ẹyẹ yẹn máa gbọ́ o. Mo ti dì wọ́n mú lọ́wọ́ fọ̀ nígbà tí mo bá ẹ sọ̀rọ̀ ń pa ọ̀rọ̀ bọ̀dá ẹ̀, tí n bá pe Flash, tí n bá pe kí lẹ́ ń pe Don Didi, kọ́lọ̀ ń bínú sí mi láì tí kò gbọ́ mi. Èmi mo pe Don Didi pé kó fi ẹ́ lẹ̀. Mo pe kí lẹ́ ń pe Be Wise, kí lẹ́ ń pe, ṣé Be Wise, ṣé pé Be Wise náà, mo ní kó fi ẹ́ lẹ̀. Mo sọ fún kí ló ń porúkú ẹ̀, Flashback, kó fi ẹ́ lẹ̀, pé ẹ fi ọmọ ẹ lẹ̀, ṣàkóso kálukú ṣàfilẹ̀. Nígbà tó ń fi ẹ́ lẹ̀, nígbà tíyàwó mi kú, ngbà tó bẹ̀rẹ̀ launching attack, tó bẹ̀rẹ̀ launching attack níbi bẹ̀.
Báwo mo ṣe bẹ̀rẹ̀ launching attack, Saheed?
Ó yá, ní sùúrù. Nígbà tó lọ kọ́ síbẹ̀ pé
Alhaji Alhaji Saheed.
Abasaki, Abasaki, dákẹ́ ń tiẹ̀ o, dákẹ́ o.
Ó lọ kọ síbẹ̀.
Ọlọ́run kọ́ ní péèjì ẹ, Ọlọ́run ní péèjì ẹ, Ọlọ́run ní péèjì ẹ la máa lò ní o. Ẹ̀mí tiẹ̀, ẹ̀mí péèjì ẹ ògbóhun tá à ń ṣe yìí o, ṣáà dákẹ́ o, wọ́n máa wò wá ń tiẹ̀ o.
Ó lọ kọ síbẹ̀ pé ìyàwó mi kú toyún toyún.
Saheed, ṣó lè búra? O lè fi ọmọ ẹ búra kémi mo kọ́?
Ṣé o mọ̀ pé tí mo torí ẹ̀ pè ẹ́ nìyẹn?
Saheed, Saheed, wọ́n tó máa búra lórí irọ́, Saheed.
Mo ní búra pé ó mọ̀ ń pa ẹ̀, búra pé ó mọ̀ ń pa ẹ̀.
Èmi náà wá ń sọ fún ẹ, ìgbà tó sọ bẹ́ẹ̀ fún mi, mo dẹ̀ send ohun tí ẹ̀yìn through ẹ̀yìn Flashback, mo send ohun tó sọ sí ẹ pé ìwọ náà búra.
Má dà pọ̀. Ní ọjọ́ yẹn tíyàwó mi kú, mo pè ẹ́ sí, mo pè ẹ́, mo sọ pé ohun tó kọ yìí, ṣé ohun tó kọ yìí dáa? Ó dẹ̀ sọ pé ẹ kí ni mo dẹ̀ ní búra pé ó mọ̀ ń pa ẹ̀, ó ti tó.
Saheed. Èmi náà wá ń sọ inú wá kí mo búra fún ẹ, èmi náà wá ń sọ fún ẹ pé gbọ́ Gbọ́ mi, ihun tí Be Wise
Ó búra, ó búra, ó búra fún mi. Ó búra fún mi. Tó bá búra fún mi, mi ò ní sọ jáde.
Saheed Sotiri já sòótọ́ ọ̀rọ̀ fún ọmọ ẹ̀ka tán gbogbo ayé lànàtù láì alàlìkà síbí. Saheed, ọmọ pé ní táwọn péèjì yìí ń dá lára tó ń dá lẹ́nu wàhálà òkèrè. Ó mọ̀ ọjọ́ táwọn bàbá Bàrígà, Fúlàní, àfàlà bíbù, àfàlà tí ó gbé tó pè wá tọ́lá fẹ́ yanjú ọ̀rọ̀ yìí, tí wọ́n ní pé ká stop àwọn péèjì yìí, ṣe bí àti ìkó lórí meeting táwọn péèjì yẹn tó ní kọ̀kọ̀ kúkọ̀ ń pa mi. Saheed, láti June mo ní mi ò ní ṣe program, mo dẹ̀ stop àwọn péèjì yìí. Àwọn fans mi lónìí, bí wọ́n lọ sí pé àwọn fans ẹ lónìí, àwọn tọ̀hún yẹn, mo stop pé kọ́ má kọ̀ọ̀kan nípa ẹ̀ mọ́. Tí n bá sọ fún wọn kí n má ṣoríire, kàkà kí ó release voice nígbà tí ìyàwó ẹ kú, mo ní kò gbọdọ̀ gbé jáde. Ṣó yí ẹ? But àwọn péèjì yìí, kí n tó lọ Nàìjíríà, ṣé gbogbo ohun tí flying àwọn péèjì yẹn kàn ń pa mi, ṣé mo wọn mo ṣe pé mi ò rí wọn ni?
Tí bá mọ̀ ń pa ẹ̀, ní sùúrù, ní sùúrù, tí bá mọ̀ ń pa tó ń sọ yẹn, kí inú Ọlọ́run bá mi.
Ẹ̀ẹ́n, bọ̀ tí ò bá wá mọ̀ ń pa, kí ló tí wọn náà lọ stop wọn? Tábàbà bí àjọba Saheed.
Nígbà tí wọ́n rí pé ó ti lọ Attack ìyàwó mi náà ṣe attack ẹ̀.
tí a gbọ́ mi. Saheed, tí a bá fẹ́ kí àlàáfíà àjọ wà, lọ stop àwọn olórí burúkú péèjì yẹn náà, kémi náà tún stop àwọn tèmi náà.
Ìwọ náà lè stop tó o bá stop irọ́ tí wọn náà ń pa.
Wà á ní kó stop page yẹn ni.
Irọ́ Saheed, irọ́ wo mo pamọ́ ẹ? Saheed, wo mo pamọ́ ẹ?
Níbo ni ìyàwó mi ti kú toyún toyún tó ń parọ́ ń bẹ̀?
Ṣé mo sọ lẹ́nu ara mi, Saheed? Mo sọ bẹ́ẹ̀? Ó dà.
Kíkọ sórí ibẹ̀ yẹn, kíkọ sórí ibẹ̀ yẹn náà church sọ ni.
Saheed, ó dà, láàrin èmi àti ẹ, Saheed.
Ẹ̀yin tẹ́ ń comment, ẹ má ṣépè mọ́, ẹ má ṣépè mọ́.
Saheed, Sáàkì, dákẹ́.
Àbá Sákì, ẹ ṣe sùúrù.
Sáàkì, dákẹ́. Saheed, láàrin èmi àti ẹ.
Ẹ̀yin tẹ́ ń
Àfà Sákì, ẹ ṣe sùúrù.
Sáàkì, dákẹ́.
Alájù ọ̀pọ̀lọpọ̀ ìbáyé wí.
No, ẹ̀yin Saheed.
Àwọn ẹni tó ń ṣépè, àwọn ẹni tó ń bèèbú làbá Sákì ń bá wí.
Saheed, láàrin èmi àti ẹ.
Àwọn tó ń ṣépè lórí comment mọ́.
Ok, láàrin èmi àti ẹ, ṣé mi ò send the voice message sí ẹ wípé wrong information òun lẹni yẹn sọ pé èmi mọ̀ ìyàwó ẹ tó lóyún? Ṣé mi sọ yẹn fún ẹ ni?
Ẹnìgbà tó wá jẹ́ pé wrong information, why tó lè sọ fún pé rubbish ló kọ?
Wọ́n ní kí ló kàn mí? Wọ́n ní tó àwọn táwọn náà sọ ń pa mi sọ ó correct wọn ni. Ìyàwó ẹ tó wà ní oyún, mọ̀ náà. Ṣé mi mọ̀ ìyàwó tó wà ní oyún ni? Ah, àwọn ènìyàn wọ́n mọ information pa ẹni, wàhálà tí wọ́n nìyẹn náà. Èmi ò sọ bẹ́ẹ̀. Ihun táwọn page jẹ́ ń sọ ń pa mi, wọ́n náà correct wọn ni. It's a game, ọ̀rọ̀ ẹ̀sìn kan mọ́.
Èmi ò bẹ́ẹ̀ play game ń tèmi. Tó bá yẹ pé mo fẹ́ play game ni ní ìgbà tí, tó bá yẹ pé mi fẹ́ bẹ́ẹ̀ play game ni ní ìgbà tí ẹ̀gbọ́n ẹ wá pè mí, tó wá bá mi sọ̀rọ̀, ok, kí lẹ̀ bí mi lórí ọ̀rọ̀ ẹ̀gbọ́n ẹ?
Saheed.
Kí lẹ̀ bí mi?
Saheed, ó yí ẹ, ó yé mi.
No, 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 kò sí tó yé mi tó yé ẹ o.
Ó dá. Ẹbí ẹ Jẹ́ ń sọ ẹbí ẹ fún ẹ.
Kí ni ẹbí mi?
Ó pè mí ní July 9.
Talẹ̀ tó.
Ó pè mí July 9. Ó sọ ohun tí ẹ̀gbọ́n mi sọ, mi ò lè deny. Kasim is my blood brother, is my blood brother. Mi ì dẹ̀ ní deny, kò dẹ̀ síbọ̀ tó máa separate mi àti ẹ̀ láyéláyé. Wọ́n náà ti mọ̀ lọ́dọ̀ èmi àti ẹ bọ́lá ń ṣe pé wà ń là káyè. Ó mọ̀ pé déédéé ohun tó ń sọ nípa mi yẹn, ìwọ gan mọ̀ pé irọ́ ló ń pa. Ó nídìí help ni.
Kò parọ́ mú ẹ, kò parọ́ mú ẹ, torí pé ó ń proof ẹ̀ fún mi, ó dẹ̀ búra fún mi. Mi ì tí play gbogbo voice tó wà lọ́wọ́ mi tán.
Saheed, ó gbọ́.
Kò parọ́ mú ẹ.
Wo bí.
Kò sí, mi ì tí play gbogbo tó wà lọ́wọ́ mi tán.
Saheed, farabalẹ̀.
Mo ń gbọ́.
Farabalẹ̀. Ọ̀rọ̀ ẹbí ẹlẹ́bí, ẹbí ẹlẹ́bí, ọ̀rọ̀ ẹbí òrìṣà sọ̀rọ̀ ẹbí ẹlẹ́bí ṣe yẹ.
Ah, o máa ń dá sọ̀rọ̀ ẹbí ẹlẹ́bí ẹbí. Má ṣe pé òkè ń dá sọ̀rọ̀ ẹbí ẹlẹ́bí.
Ẹ Ó dà. Ó dà.
O máa ń dá sí.
Ó dà, dá sí, dá sí.
Mi ò ní mi fẹ́ dá sí.
Ó dà, Saheed.
Mi ò ń dá sọ̀rọ̀ ẹbí ẹlẹ́bí.
Máa dá sí.
Ìwọ máa ń dá sí.
Máa wọ́n mi máa sọ ẹbí ẹ fún ẹ.
Má ṣe pé òkè ń dá sí.
Mi nǹkan má dá sí, máa dá sí, máa dá sí, torí mi náà máa padà dá sọ̀rọ̀ ẹbí ẹ.
O máa ń dá èmi ò ń dá sọ̀rọ̀ ẹbí ẹlẹ́bí. Ìwọ ló máa ń dá sọ̀rọ̀ ẹbí ẹlẹ́bí.
Máa dá sí lọ, máa dá sí lọ.
O máa ń dá sí dáadáa. Má ṣe pé òkè ń dá sí.
Má stop. Má stop, máa dá sí. Ó dá, máa dá sí wá náà sìn.
Èmi ò ń dá sọ̀rọ̀ ẹbí ẹlẹ́bí, kò kàn mí pẹ̀lú ẹ. Tó bá yẹ pé mo máa ń dá sí ni, tó bá jẹ́ pé mo máa ń dá sí ni, mo máa ṣe fídíò lórí ẹ̀.
Kazeem wá bá ẹnìyẹn. Kazeem wá bá ẹnìyẹn. Ó dẹ̀ nídìí ẹ̀ Ní sùúrù.
Mi ò ń dá sọ̀rọ̀ ẹbí ẹlẹ́bí. Kò kàn mí.
Saheed, ó nídìí ẹ̀.
Ọ̀rọ̀ ẹbí ẹlẹ́bí ò kàn ẹ̀mí.
Mo dẹ̀ ní bá mi help ẹ̀, bá mi help ẹ̀.
Kò wá bá mi fún ẹ̀pù, ó gbẹ́jọ́ ẹ̀ wá fẹjọ́ sùn ni. Ó wá fẹjọ́ ẹ̀ sùn.
Ṣé wọ́n jẹ́ kóòtù ni, ọ̀gbẹ́ni? Ṣé wọ́n jẹ́ kóòtù ni? Ṣé wọ́n kọ́ lè mú mi ni? Ṣé wọ́n lè mú mi fún Kazeem ni?
Ó gbẹ́jọ́ ẹ̀ wá fẹjọ́ ẹ̀ sùn mí ni. Ṣé mi ngbà tí, ok, ṣé mi wá dájọ́ ni? Ṣé mi mo pè é fún
Saheed, ó dà, ìwọ tó wá fẹjọ́ sùn, ṣé ẹ̀mí ẹ gbé mi? Ṣé wọ́n lè mú mi ni? Ẹ̀mí ẹ gbé mi ni? Ó lè mú mi náà. Ah.
Ìwọ náà wọ̀rọ̀ tó ń sọ jáde lẹ́nu. Ó ní pé èmi tó wá
Wà láì tàláì, ìhun tó wá bẹ́ẹ̀ fún yẹn, ẹ̀mí ẹ̀ ò gbé. Kí ló fẹ́ ṣe fún mi? Mẹ́tàlá, kí ló fẹ́ ṣe fún mi?
Já máa yanjú ẹ̀rọ ní íńtánẹ́ẹ̀tì.
Ṣé ní ṣọ́kà máa play lọ? Ah, èmi ràn yín ni, máa play lọ náà.